Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó pàṣẹ nínú igbó. Ọmọ ní sọ yìí o. Bọ́lá lọ́nà pàtàkì o. Èmi ò ní wíjì o. Èmi ò lè bá sọ wá láti bá mi sá. Ẹ ènìyàn lọ́jọ́. Àwọn ènìyàn aṣọ òwe. Bó ṣe ń lọ náà rò ó pàṣẹ. Ìyá Kúlà àti ọpẹ́ tó yẹ tí àwọn adúlé ilẹ̀ adúlé ìlú tí àwọn ọba ọba lóko. Williams owó bá sí àbákan aláàbò kúrúkú. Ilẹ̀ òwe tí a mi ilẹ̀ òwe tí a yọdún. Àbẹ̀wò ní ọkọ̀ èrò sọ. Oṣù ọlọ́tọ̀ owó ti kú lẹ́yìn ọ̀nà ìgbógun tán. Ó lóyà ó lóyà bàtà ní climax climax àwọn ìkóṣe. Òun ni àjí ìgbàlá o. Ìlọ́gùn ní kí òun ṣe. Climax Travel and Tours over America, over London. Gbọ́ àwọn eléyìí wọ́n tò ó. Òyìnbó review sí i. Ibà ṣe ó ẹsẹ̀ òwe òṣè climax ìlọ́lọ́tọ̀ wọn ṣe. Àyàbá Bọ́lá ń lérò rẹ̀. Ṣé ló bá kéjì wọ̀ Bọ́lá? Ọlọ́gbẹ́dùn ní adé Àyàbá Bọ́lá, happy birthday to you in advance. Happy birthday to you in advance. Ilé ọgbẹ́ yìí ni wọ́n ṣe é fẹ́ lọ́wọ́. Climax ṣàlẹ̀lẹ̀. Èèyàn bí nìkí. Climax ṣàlẹ̀lẹ̀. Ilé ọgbẹ́ climax. Àwòtọ́lọ́tọ̀. Àwọn bíríkì. Fọláṣadé. Fọláṣadé wọ̀ yọ. Ṣadé oníṣà. Ṣadé rẹ́ńtà. Ṣadé rẹ́ńtà service. Ìrẹsì ní ìwà rẹ́ńtà. Ó ti gbẹ́gbọ́n. Iṣẹ́ ọlọ́tọ̀. Iṣẹ́ ti gbẹ́gbọ́n. Ẹ̀lẹ́ ọlọ́tọ̀. Olóyà. Àyàbá Bọ́lá. Gbogbo Amẹ́ríkà. Gbogbo Maryland. Maryland connection. Ìyá àjẹrò ẹsẹ̀. Akíní sùúrù lọ ìnáwó omi kí. Màrúsà o, ètò mẹ́rin ní òun ṣe ìgbọ̀rọ̀ ìdúró. Olóko olólè, oníkàlámísàn tẹ̀gbọ̀gbọ̀ sóò, ètò ìrántí sóò ọ̀lẹ́ lẹ́ẹ̀sẹ̀ o. Òkùnkùn wọn kí ọ. Ọ̀pọ̀ àdéhùn tó ọmọ àbákíyàrí, orí omi SARS, ìṣègùn ṣùgbọ́n o, orí ikú ló wọ̀, èyí ikú ilé mọ̀, èèyàn tó kú sẹ́yìn, àtàrà màtò, ayàtà bàtì, èmi náà kí ọ, èmi náà kí ọ, èmi nìkan nìyẹn, àkọ́ ayé wọn ṣiṣẹ́. Àwọn ayé ṣòro tí wọn. Ní àbíjà kúkúrà olóko ọmọ mi ní bàṣọ. Oṣù Bọ́lá. Àdìjá kúkúrà ayàtọ̀ gbogbo. Orúkọ màmá mi tó jẹ́ ló jẹ́ kí n kó ẹ̀jẹ̀ tó máa so. Màmá yọ̀ ọ̀ṣadé. Oníkúlà ó ti jó tán. Ó ti jó tán. Ìjọ gbọ́nà ó ti jó tán.
100. Oṣù Ṣadé, owó máa máa yọ̀, máa máa yọ̀ ní owó ọ̀ṣọ́. Ayàtọ̀ tí máa ṣáà ní owó ọ̀ṣọ́ sáré.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n yẹ alájà bá ti Ṣadé o. Ilé máa máa yọ̀ Ṣadé o. Ṣadé, wàá ṣàtìmọ̀ pé pé náà gbogbo.
Bàbá lókè ló wà. Ó wálẹ̀.
Wàá tí máa gbọ́. Bàbá náà fi lọ kí.
Owó ṣeré.
Wàá tí máa gbọ́. Ayọ̀ tí máa ti rè. Ṣadé Ṣadé, wọ́n bẹ́ yẹrẹ. Ṣadé, màmá wípé mo ṣe.
Owó ra mọ́tò.
Ọ̀pọ̀ ọlọ́kọ̀.
Abẹ́lẹ́kùn òkè ló wà.
Ọgbọ́n pé bàbá ìyàwó ló ń kí, bàbá mọ́tì ló ṣeré. Àwọn ọmọ tí mo sì ní ìròyìn mi nọ́mbà wà. Àyìnbá ọ̀gbà kí sọ́yà. Díẹ̀ MTN ló ṣe.
Èsẹ̀ tó bá ní mọ́ṣọ̀. Èèyàn máa kọ̀.
Ìrọ̀kùn yọ̀dọ̀. Ọ̀gá akọ́mọ MTN FB bóyá ọ̀yá ọ̀gá síra ó pọ̀. Tálọ́jà ló kọ̀ ọ̀gbọ́n wọ̀ ṣe. Èèyàn kan sí.
Ọlá Márúwá.
Lélelele bá ń sọ. Ṣé bá ń sọ? Bá ń sọ. Ògùn ayélujára bá ń sọ. 61 million. Ẹ ṣe ẹ̀yìn tí mo jí Adédèjì, ìyàwó Aláàjì, ilé Adédèjì òjò ọ̀ṣọ́. Ó ṣe ìṣìkà ọ̀rọ̀ ìyá bá ti wá ọ̀gá rẹ̀. Àròwé ìṣèjọ orí ìfàṣọ. Àyèdè fídíò. Àyèdè pẹ̀lú. Àròwé ìṣèjọ orí ìfàṣọ. Ilẹ̀ àròwé èdè ṣe máa ọ̀rọ̀. Ọlá ṣéwù tó ṣe ní àlàyé. Àwòlárí pé àwọn onífàṣọ. Ìgbìyànjú lẹ́kí kọ́ ní ẹ̀ṣẹ̀ ìyá dé sọ fún ọ̀rọ̀ ṣe. Àròwé ètò ìmọ̀ṣọ́.
Àbákí àríta.
Wàá ti máa gbé pé pẹ́pẹ́ náà gbogbo.
Abẹ́lẹ́kùn.
Wàá ti máa gbọ́ ìpínlẹ̀ wájọ́ mú òun tí wọ́n ṣe ń gbọ́ ìpínlẹ̀ wájú mọ́ra. Ọkàn ló wájú mọ́ra.
Àti Kúdẹ̀ẹ́tì ó wálẹ̀.
Àgbè yáyà tù, àgbè SARS tẹ̀lé. Ó ti wà ní Dágòlè alábàákì. Ẹ̀ sọ̀nà VIP àbákì ìyáyò. Ilẹ̀ ṣúgà náà ò jẹ́ náírà ló bá tán. Ló bá tán. Wà tí wọ́n tó pé ń gbọ́dọ̀ náà ń gbọ́dọ̀. Ilẹ̀ ṣúgà.
Dayọ̀ Amúsà òkè ló wà. Ó wálẹ̀.
Wà tí wọ́n gbọ́. Owó jẹ́nẹ́rà ló bá tán. Oṣù ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ kí bàbá yàwó ló kí. Wà tí wọ́n gbọ́. Wà tí wọ́n gbọ́ kí bàbá yàwó ló kí. Bóyá ṣúgà, owó jẹ́nẹ́rà ló bá tán. Abákì, aṣọ́wọ̀ ń jọ́. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pàṣẹ. Ee, abẹ́sẹ̀ ti lè rò ó.
Àbùdá Èkó.
Ọ̀rọ̀ àmà tó mọ̀ ṣe. Ẹ̀yà àbẹ̀rẹ̀ rẹ̀ pàṣẹ.
Owó ṣeré ọ̀gá.
Ìlú mẹ́fẹ́ lè wọ̀ ṣe o. Ramatu, behind every successful man, there must be a woman. Tó jẹ́ lórí ọ̀dà woman. Ẹlẹ́mọ̀dá mẹ́rin ọmọ ọ̀lẹ́ o. Ẹlẹ́mọ̀dá tàbí náà, ẹlẹ́mọ̀dá kí yàrá wọn ṣe o. Lélelélele. Lélelélele. Bíbá sí olórí ọ̀gá tó ṣe, ọ̀rọ̀ pàṣẹ náà ń lọ́rọ̀ jí bọ́lá ní wọ́n sọ.
Múrí Èkó gbogbogbò síá.
Ọ̀rọ̀ àbájẹ́ mi ṣojú ẹgbàá nítorí ọjọ́.
Èso oríire ni wọ́n tẹ̀lé mi. Ó ṣe ìgbàgbé. Ọ̀gá ọ̀ṣọ́ àtọ̀dákùn ìdọ̀tí náà ṣe mọ́lẹ̀. Àwọn ní àtọ̀dákùn ìdọ̀tí náà. Ìyá ọlọ́kọ̀ ló ṣe ọ́. Ó ní egungun tó máa pè é ní o. Ọlọ́kọ̀ bá dájọ́ gbogbo òkúrò. Ẹ tí pé mi lò ó tẹ̀lé mi sí ìwọ. Ó tí ẹ bá ní ìwúlẹ̀ òun àìlè. Olówó sí ìwà ìgbé. Àìgbé sí ìwà ìgbé. Ẹgbẹ́ ọlọ́kọ̀ náà aláìní ìgbà kú sọ́ra. Ó náà olúgbòrò mú sí báyìí. Ọmọ àwọn àpòlè àgàdo lòdì olúgbòrò. Precious wa. That's Kalabate, Kalabate, Aswad, and Precious wa. Adébíyẹ. Ọlọ́sẹ̀ sílẹ̀ máa ń ṣe mí ìrẹsẹ̀. Sílẹ̀ máa ń ṣe mí ìrẹsẹ̀. Ṣe mí ṣe mí náà. Jẹ́wọ́ orúkọ. Sílẹ̀ máa ṣe. Sílẹ̀ máa ṣe mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.